Odò yìí, odò ìyanu ni. Báwọn onítíátà tí wọ́n bá wá síbí tí wọ́n pé àwọn náà wá imitate àwọn ó sì ṣe Sogidi, a máa ṣe ní wọn mọ́lẹ̀ o. Bí ògo bá ń jẹ́ tọ́lọ́run, 30 ṣẹ́jú ó lè wà nínú omi tí ogun ọmọ bò tí ọmọ gbọ̀n lójú kan náà. Tó bá ṣe pé ọmọ mọ̀mí wọ̀tá ọba wà nínú wa lóbìnrin ni, tó bá ti débi sẹ́ẹ̀bù ńbẹ̀ ni odò yóò ti nà mọ́lẹ̀ tí ó ti máa ké fún 30 ṣẹ́jú. Nígbà míì èèyàn lè pọn mi tán gan pápá tí wọ́n máa sọ fún yín pé àlẹ́ mi mọ̀mí wọ̀tá ìmọ̀ mi ń bẹ̀ kó mi wọ́n máa lọ́mọ́yàn lórí. Lọ́nà mìíràn, ó lè dàbí ìgbà tó jẹ́ pé wọ́n gbé òkúta ńlá yìí tí wọ́n sọ sínú omi nígbà téèyàn bá pẹ́ ìdà tán tó jùlù gbòò, ẹ̀rù ọ̀bàlùwẹ̀ yóò dà mí ẹnu.
Wọ́n nílé kan ń bẹ lábẹ́ igi ògùngùn yìí. Wọ́n nílé kan ń bẹ lábẹ́ igi ògùngùn yìí. Abẹ́ igi yìí, ilé kan ń bẹ ń bẹ. Igi yìí, wọ́n délùú yìí bá igi yìí ni o. Kò sí àgbàlagbà arúgbó kankan nínú ìlú yìí tó lè pa ìtàn igi yìí. Ah, ẹ máa bọ̀.
Téèyàn bá pa ẹja yìí, kò ní í jiná. Tó bá sì pa á láàrin ọjọ́ 7 tí mo fi títóbi Ọlọ́run ọba ṣẹ̀rí nínú òun tàbí ọmọ rẹ̀ yóò fi dípò.
Béèyàn bá pa ẹja bí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tí ò bá lọ sí i, ọmọ rẹ̀ ó kú sí i.
Ó dẹ̀ dúró sí pa síbẹ̀.
Àwọn ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ó ti gbẹ ńgbà wòkè, ojú ọ̀run là ń wò.
Honestly, ojú ọ̀run ni o.
Ṣùgbọ́n ewé orí igi yìí tutù minimini ni o. Kàyéfì rèé o, Elédùmarè.
Ewé orí ẹ̀ ni mò ń wò láti ibi báyìí.
Inú igi la wà yìí o.
Abẹ́rẹ́ rí.
Inú igi rèé o. Ẹ̀yin èèyàn, kábíyèsí rẹ o. Igi tẹ̀ ń wo òkè yìí, tẹ̀ ń wò lókè yìí, tẹ̀ ń wo ojú ọ̀run láti ibẹ̀, tẹ̀ ń wo ewé ẹ̀ yìí, inú igi yẹn la wà yìí o. Ẹ jẹ́ á bọ́ta ká fòdìdí igi hàn wọ́n kí wọ́n rí i.
Láàárọ̀ on the 2 January 2, ọmọ yìí pa bàbá rẹ̀ lọ́yọ̀ọ́. Wọ́n ké orí bàbá yẹn nírọ̀lẹ́ lálẹ́. Bàbá yẹn gẹ irun, ó fá irun rẹ̀ níjọ́ náà. Òun ní sì máa pèrun nínú mọ́ṣáláṣí àdúgbò wọn. Wọ́n pa, wọ́n ké orí rẹ̀, wọ́n kó gbogbo nǹkan nù rẹ̀. Ọmọ wa gbé orí yẹn wá sí odò Sogidi very early. Ó wá síbí, ó sọ orí odò, orí Bàbá ẹ̀ sínú odò yìí.
Bàbá ẹ̀.
Yorùbá Gidi TV.
Àwọn èèyàn wa àka àwọn nǹkan tí Ọlọ́run ṣe fún wa àkàkún ní orílẹ̀-èdè yìí. Ogun epo petrol ó ti múmú láyà wa. Bá a bá dìde ní Nàìjíríà, tá a bá lọ sí Mecca àti Madina pé à ń lọ sọ́kò sí àsìtáàní, ká tó lọ àti sanwó òkú tá à ń lọ sọ lọ́hùn-ún. Tá a bá gbéra, tá a bá lọ, à ń lọ sí Jerusalem, ká tó lọ sọ́hùn àti sanwó ibi tí a bí Jésù Kristi sí, àti sanwó rẹ̀ o. Òkun Gálílì tá a lọ wò lọ́hùn, àti sanwó rẹ̀ o. Ibi tá a ti sọ pé ká dẹ́tẹ̀ kọ́ lọ wẹ̀ tí ó kọ́kọ́ fọn nígbẹ̀ngbẹ̀ng tó lọ wẹ̀ ńbẹ̀, tá a bá débẹ̀ lónìí o, lónìí tí mò ń bá wa sọ̀rọ̀ yìí, kẹ́ ẹ tó wọ̀ bí irú odò Sogidi, wọ́n ti to ike 1 1 litre dálẹ̀ fún wa níbẹ̀ tẹ́ fi bu omi ibi tí adẹ́tẹ̀ ti wẹ̀ o. Kò pé ká dẹ́tẹ̀ o, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ah.
Yorùbá Gidi TV.
Wọ́n ní wọ́n fi wọ́n ṣàdúrà.
Kí lorúkọ máa ní Nigeria cultural kìíní Ọ̀túnba Ránṣẹ́wé.
Wọ́n ṣèwé.
Wọ́n ti link ẹ̀ ńgbà kan. Ìgbà tá a dẹ̀ make brief word, àwọn tó fẹ́ jẹ́ ká rí i tó dẹ̀ pé ṣe náà dẹ̀ ń demand owó.
Omi yẹn neat lóòótọ́. Very very neat. Àwọn ẹja ṣogidi, odò Ṣogidi la fi hàn yín o. Ẹ rí i pé àwọn ẹja yẹn tóbi. Oníkálukú wọn ń gbáyìn, wọ́n ń ṣe fàájì nínú odò, inú wọn ń dùn, ayọ̀ wọn ń kún. Ẹnikẹ́ni kì í pa wọ́n o. Èèwọ̀ ní pọ́npọ́n. A kì í pa ẹja ṣogidi jẹ o.
Ṣogidi.
Bó o bá pa ẹja ṣogidi, bó o bá mú délé, o ò ní lè sè é. Tó o bá sè é, kò ní jiná. Ẹni bá sì dánrú ẹ̀ wò yóò fi ọmọ dì í. Ah!
Mọ́dẹ́jà o, wọn ìpẹja bí ìjẹun. Ṣùgbọ́n wọ́n ní bó o bá ń bẹ lọ́hùn fọ́mọ, ò ń bẹ Ọlọ́run fáwọn ohun rere. Wọ́n ní tó o bá pe orúkọ Ọlọ́run pẹ̀lú inú mímọ́, pẹ̀lú èyí láti fi ṣe ìsàmì ìgbàgbọ́ rẹ, wọ́n ní àdúrà rẹ ó sì gbà létí odò yìí, tàbí ó tiẹ̀ bomi ọ̀hún gan relé, wọ́n ní àdúrà rẹ ó sì gbà. Agbára ń bẹ bíi tàtijọ́, àwa la pé bàbá bíi tàtijọ́.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀nyí èèyàn wa, ẹ rí i pé abẹ́ ibi àwà yìí tutù mínímíní, ó tutù mìnì jọ̀jọ̀jọ̀. Ẹyẹ oko ń dún lọ́tùn lósì, bẹ́ẹ̀ ni ewéko náà lónú kálukú wọn ń mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Níbo la wà yìí? Ibi tá a wà yìí ni wọ́n pè ní ìlú Àáwẹ́. Kí ló bí orúkọ náà, Àáwẹ́? Kí ni wọ́n ń pe Àáwẹ́ gan-an nípìlẹ̀? Báwo ló ti jẹ́ tó di Àáwẹ́ lónìí? Ìyẹn bẹ́ẹ̀ lápá kan. Ìlú Àáwẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà. Ní kété tá a bá kọjá ìlú Ìbàdàn, a ó dé ìlú Ọ̀yọ́. Bá a bá kúrò nílùú Ọ̀yọ́, á dé ìlú Àáwẹ́. A ti gbọ́ nípa odò kan tó jẹ́ odò àràmàǹdà tí Ọlọ́run ṣàdá láàyè ọ̀tọ̀ sílùú Àáwẹ́. Ṣé adágún odò lodò ọ̀hún? Ṣé odò tó ń ṣàn ni? Níbo lorísun rẹ̀ wà? Kí làwọn nǹkan abàmì tàbáwọn nǹkan abẹ̀mí tí ń bẹ nínú odò náà? Wọ́n ní àwọn ẹja máa jáde wá nínú odò ọ̀hún. Béèyàn bá débẹ̀, bí ẹja bá jáde wá, ṣáà lè parú ẹja bẹ́ẹ̀? Ṣérú ẹja bẹ́ẹ̀ ṣe é pajẹ? Wọ́n ní bírú ẹja bẹ́ẹ̀ bá dénú pọ́ọ̀tì ọbẹ̀ kò lè jiná. Irọ́ ni àbóòótọ́? Ẹ farabalẹ̀ láti wètò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Màmá wa Ìbíyẹmí Àjàdí náà kó wa sòdí rìnrìn àjò wá sílùú Àwẹ́ torí pé ìlú màmá mi ni o. Ó kí yẹn kú kalẹ̀ sà. Ẹ ṣeun, ẹ kú àlejò wa. Ẹ bá mi dá orúkọ yín fáwọn èèyàn tó ń wò wá káàkiri.
Orúkọ mi ni Ọ̀jẹ́délé Stephen Adébáyọ̀ JP, ọmọ ilé Asálú nílùú Awẹ́ ńbí ni mí.
Nígbà tá a dé bí, oríṣiríṣi àwòrán láti ẹ̀ tí kọ́kọ́ ń wò lára ògiri tí wọ́n fi ṣe ààbò yí odò yìí ká, tí wọ́n sì tún fi ṣe ọ̀ṣọ́ fún odò yìí. Yóò wù wá láti mọ̀ pọ̀ sí nípa odò yìí. Kí lorúkọ tó ń jẹ́?
Ní orúkọ Kábíyèsí Ọba Cornelius Abíọ́lá Táíwò Ọládòkun kẹta la kí yín kú àbọ̀ sí ìlú Awẹ́ níbí.
Ẹ ṣeun.
Olúwa yóò máa pa ìrìn àjò wa mọ́ o.
Àmín.
Kó tó di pé a bọ́ sórí odò, a bọ́ sórí ìlú, nǹkan kan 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 ló ṣẹ̀ tó fi di ìlú. Ọmọ bíbí Odùduwà òun ni Awẹ́. Láti ìlú Ilé-Ifẹ̀ òun ni Awẹ́ ti jáde wá. Ọmọ ilé Ọ̀húntọ́ nílùú Ilé-Ifẹ̀ òun ni Awẹ́. Wọ́n wà ní ìlú Ilé-Ifẹ̀ yìí, ṣùgbọ́n àwọn náà wá ronú wípé ó yẹ káwọn jáde níbí, káwọn náà tiẹ̀ lọ dá dúró tàwọn. Eléyìí ló mú wọn kúrò ní ìlú Ilé-Ifẹ̀ ní agboolé Ọ̀ǹtọ́. Àtibẹ̀ ni wọ́n ti gbéra, àtìyàwó àtọmọ àtẹran tí wọ́n ń sìn ni wọ́n rin ìrìn àjò lọ sí ìlú Ẹ̀gbá Gbàgùrá ní Ogun State lọ́hùn-ún. Ìgbà tí wọ́n dé ìlú yìí náà, wọ́n tún wà níbẹ̀. Wọ́n sá ní ó yẹ ká dá dúró sẹ́ẹ̀ lórí ẹsẹ̀ tiwa, ẹ jẹ́ á tún jáde níbí. Wọ́n kúrò ní Ẹ̀gbá Gbàgùrá yìí, wọ́n gbéra, wọ́n ń bọ̀ wá síbí. Ìgbà tí wọ́n débí yìí ní ọdún 1750, òun ni wọ́n dé síbí. Ibi tí wọ́n dé sí òun là ń pè ní Òkè Ọ̀dọ̀fin lónìí. Ibẹ̀ bá bá tún débẹ̀ náà, Tún sí ọgbà yípo ibi tí wọ́n dé sí yìí náà. Ìgbà tí wọ́n débẹ̀, abẹ́ igi kékeré kan ni wọ́n dé sí. Igi yìí, wọ́n wá bá ìyá kan níbẹ̀. Bí Ẹ̀gbá ni o, bí Tógò ni o, bí Kogi ni o, báwúsá ni o, wọn ò mọ̀. Ṣùgbọ́n wọ́n sáà rí, wọ́n wá ń bi léèrè pé, "Obìnrin bìnrin la rí níbí, kí ni ọkọ rẹ, kí lorúkọ rẹ?" Èsì tí ìyá yìí ọmọ dá lóhùn náà ni pé, "Kéìwò, kéìwò, kéìwò, kéìwò yìí, ọkọ rẹ̀ òun dẹ ìgbẹ́ lọ sí odò níbẹ̀ lẹ́yìn òkè ọ̀dọ̀fin yìí ló dẹ ìgbẹ́ lọ." Odò tá à ń wí yìí, òun náà là ń pè ní odò Olúwéré.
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 Igi ìrókò ní mà tó ń jẹ́ Olúwéré. Ẹ̀ ṣọlẹ̀.
So ìgbà tí wọ́n wá rí ń bẹ̀, ibí ni lára igi tí wọ́n ti bá yìí ni wọ́n ti fa orúkọ Awẹ́ yọ, ìlú Awẹ́, nítorí pé igi tá à ń wí yìí, wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ni ewé rẹ̀ rí. Ní ọ̀nà mìíràn, à ń pe igi yìí ní igi asásá.
Igi asásá.
Ládàpè rẹ̀ òun ni igi arúwẹ́wẹ́, nítorí pé ewé rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Níbi igi arúwẹ́wẹ́ yìí, òun ni wọ́n ti fa orúkọ Awẹ́yọ̀. Eléyìí ló kọ́kọ́ mú orúkọ dúró. Ìgbà tí wọ́n wá rí i pé ọ̀dà tá a bá tiẹ̀ wá dùn ní ìlú yìí o, a gbọ́dọ̀ ṣe àwárí nǹkan kan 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 kan. Wọ́n á ní kí là á ṣe tá a bá rí omi tá a máa bù wẹ̀, tá a máa bù mu, tá a fi máa fọṣọ, tá a fi máa fọ àwo, àní tó dúró níbí. Eléyìí ló wá mú wọn wípé ìwọ olórí ọdẹ o. Orúkọ bàbá yìí ní jẹ́ Ọdẹ́yẹmí Métíọ̀.
Ọdẹ́yẹmí Métíọ̀.
Àwòrán rẹ̀ ó wà lára ògiri, nígbà tó bá yá àá débẹ̀. Ọdẹ́yẹmí, ọ̀yá, kó àwọn ọmọ ogun rẹ̀ sòdí kẹ́ ẹ máa wábi tí a bá ti rí omi. Tá a bá wo 1750 sí àkókò tá a wà yìí, ijù pọ́nbélé òní bí. Wọ́n wà ń wá omi káàkiri, wọ́n ń wá omi káàkiri títí títí. Ìgbà tí wọ́n dé àárín yìí, àwọn ọ̀bọ ní wọ́n tún wá ṣe àfihàn omi yìí. Àwọn ọ̀bọ bí wọ́n ti rí i tí wọ́n ti kó ìbọn dání, àwọn ọ̀tá wa ní ń bọ̀ yìí. Wọ́n wá ń bẹ́ látorí igi kan sí èkejì. Ọdẹ náà, òun náà sá pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ títí títí. Nígbà tó dé àárín ibi tí omi wà, àwọn ọ̀bọ yìí wọ́n lọ dì sórí rẹ̀. Ọlọ́dẹ náà, òun náà sọjú nù wípé ibi igi tí a wà ní ọ̀tọ̀ níbi tí ń wò. Ó sá ń rìn lẹ́bùrú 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 pé tóun dé abẹ́ ibi tí wọ́n wà. Nígbà tí Ọlọ́run ó kóríire bá bó ti dé ìdí igi tí wọ́n wà yìí, wọ́n ka omi ńlẹ̀ẹ́lẹ̀. Ẹ̀yin ọ̀bọ, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ọ̀pá yín mọ́ o, ní tá à ń wá òun la ti rí. Ẹ̀yin ọmọlẹ́yìn mi, ẹ máa bọ̀, omi nìí. Ìgbà tí wọ́n rí omi yìí tán, Ọdẹ́yẹmí Métíọ̀ wá tún ṣe alábàápàdé nǹkan kankan tó tún fa odò Sogídí yìí yọ. Ó wá rí èso igi kan nílẹ̀, ó wá tún mú èso igi un, ó yiri rẹ̀ wò, ó fi sẹ́nu, ó jẹ́ wò. Ẹ̀yin èèyàn mi, èso gidi ń lèso yìí. Èso gidi ń lèso yìí. Níbi èso gidi yìí, òun ni wọ́n ti tún fa orúkọ odò Sogídí yọ. Èso gidi, Sogídí. Kí ni èso gidi tí bàbá yìí rí ní 1750? Ara rẹ̀ náà la fẹ̀yìntì yìí o. Igi àgbálùmọ̀ yìí, òun ni èso gidi. A ó rí i pé ńlọkùn gbogbo àárín yìí lọ. Èso gidi níbi tí wọ́n ti fa orúkọ Sogídí yọ.
Òun nìyí. Right. Ìgbà tí wọ́n wá rí èso gidi tán, ohun abàmì tó bà wọ́n lẹ́rù níjọ́ náà lọ́hùn-ún, òun náà ni pé wọ́n wá ṣalábàápàdé, wọ́n rí ẹja. Ẹja ńlá yìí jáde sí wọn nínú omi pẹ̀lú irun lórí tó wé sórí àti ọyàn láyà rẹ̀. Láti orí dé ìbàdí báyìí, èèyàn ni. Láti ìbàdí lọ sísàlẹ̀, ìrù ẹja ni. Eléyìí ló kọ́kọ́ mú èèwọ̀ àkọ́kọ́ wá wípé èèyàn ìlàjì, ẹja ìlàjì, a gbọ́dọ̀ jẹ irú ẹja báyìí. Tó kọ́kọ́ mú èèwọ̀ àkọ́kọ́ wá kúrúkúrú òun nù. Lẹ́yìn èyí, odò yìí kìí ṣe pé àwọn tí wọ́n tẹ̀ wá dó sílùú yìí, àwọn kọ́ ni wọ́n gbẹ́, bí kò ṣe pé obìnrin tí ó di ìlàjì èèyàn, ìlàjì ẹja, obìnrin ló di odò yìí, ló di yèyé odò yìí. Nígbà tí wọ́n ti rí, ẹ má pa ẹja yìí o, pẹ̀lú gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n wà lábẹ́ rẹ̀ yìí, ẹ má pa. Èèwọ̀ àkọ́kọ́ nù. Béèyàn bá pa ẹja yìí, kò ní í jiná. Tó bá sì pa á láàrin ọjọ́ 7 tí mo fi títóbi Ọlọ́run ọba ṣẹ̀rí, nínú òun tàbí ọmọ rẹ̀ tó fi dípò.
Béèyàn bá pa ẹja bí?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tí ò bá lọ sí i, ọmọ rẹ̀ ó kú sí i. Káì.
Nítorí pé ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lójú wa, àwa tí wọ́n bí lánàá yìí, ní 1973. Army, wọ́n kó àwọn army wá láìgbà tí a ja ogun abẹ́lé tán lórílẹ̀‐èdè yìí, ogun Biafra. Wọ́n á kó àwọn army wá sáwẹ́, ó wà lọ́yọ̀ọ́, ṣùgbọ́n nípa àìní àròjinlẹ̀ wa ló kó barracks àwọn army méjèèjì, táwẹ́ àti tọ̀yọ́, ló kó kúrò ní a kó lọ sẹ́yìn nítorí pé àgọ́ ara ẹni yé. Army wa wá sódò yìí láì sọ fún ẹnìkan kankan, ọ̀pẹja inú ilé asálóńbí ló ń gbé, yàrá tó ń gbé ó wà ńbẹ̀ lóní olónìí. Inú ilé tó ń gbé yìí, ọ̀ọ́dẹ olóyè James Adélẹ́kàn Adésílé, inú ilé wọn ni. Ọ̀ọ́dẹ ìpàdé ọlá òun níbi tá à ń gbé wá síbẹ̀. Ọ̀pẹja, ó wọnú ilé, ó ṣe ẹja, kò lè sọ fáráalé pé mo lọ bí mo lọ pẹja, ẹja ò jiná. Láàrin ọjọ́ 7, àwọn ọmọ rẹ̀ mẹ́ta òun wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Ló jẹ́ pé èèwọ̀ àkọ́kọ́ kúrukúru fún odò yìí òun ni má pẹja bẹ̀. Èèwọ̀ kejì òun ni a kì í wọ bàtà wọ inú odò yìí. Kí nìdí tí a fi wọ bàtà wọ bẹ̀? Òun ni wípé ó ní ojú ibi tí a bọ́ bàtà wa sí. Ìdí ni pé ó ṣeéṣe kí bàtà tèmi àbí titi yín kó ti kó ìgbẹ́ ẹran tàbí ìgbẹ́ ènìyàn, ká wá gbé wọ bíi àti jẹ ẹ̀gbin tí ò bá mu. Omi ibí yìí láti 1750 tí mo ti wí, 273 years ago, odò yìí ò gbẹ rí. Omi kankan ò sàn wọnú rẹ̀, òun ló sì sàn jáde. Bómi bá tá a bá wọnú rẹ̀, tí odò ń bá gbẹgbẹgbẹ tí e débi tí mo bá fi hàn yín, láàrin ọjọ́ kẹta sí ọjọ́ karùn-ún, òjò gbọ́dọ̀ rọ̀. So a kì í gbẹ́ omi ibẹ̀. Omi tó bá rọ̀ látojú sánmọ̀ tó sàn wọnú rẹ̀, òun náà ni kò sì ní sàn jáde, yóò sì wà ńbẹ̀. Àwọn ẹja ibẹ̀ láti 1750, ẹ lè débẹ̀ kẹ́ ẹ rí i pé ẹja yìí wọ́n bá ó kú sínú odò yìí, mo rí ńbẹ̀. Rárá o, a kì í pa, a kì í gbẹ́ odò, odò ẹ̀wọ̀n ò sì gbẹ rí. A sì mu omi rẹ̀ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lẹ́nu yìí. Ká bu omi ibẹ̀ ká mú, ká rí àrùn kọ́lẹ́rà, kò sí ní tó jọ bẹ́ẹ̀. A sì lè rí odò yìí wípé látijọ́ tí a ti ń mú, ọmọ èké kan ó tiẹ̀ wá rìn, ó sì bọ́ sínú rẹ̀, ó sì kú síbẹ̀. Ọlọ́run ò jẹ́.
Kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí. Àwọn èèwọ̀ tó wà ńbẹ̀ Omi wọn a kì í gbé ẹbọ wá síbẹ̀. Àwọn míì máa ń ṣe àṣerége tí wọ́n wí pé mò ń lọ bọ odò Sogídí. Tó bá wá, tó bá sọ, wọ́n á sọ fún un pé ibi igi tí ó gbé àwọn tó ẹbọ rẹ̀ tó fẹ́ rú, wọ́n ó gbé lọ bẹ̀. A kì í gbẹ́bọ wọnú rẹ̀, kò ní gbà. Nítorí pé àwọn ẹlòmíín gbà tí wọ́n bá ń bọ̀ wá, bá ń bọ̀ wá bọ Sogídí, wọ́n mú ìrèké dání, wọ́n kó àgbọn dání, wọ́n kó súwìtì dání. Sẹ́jà ń mu súwìtì?
Láì sí èèyàn.
Sẹ́jà ń jàgbọn? Àbẹ́jà ń jẹ ìrèké? Gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í ṣe tí wọ́n ń jẹ rárá, torí a kì í bọ́, wọn a sì máa bọ́ lọ́nà tí wọ́n máa ń gbà bọ́, ó yàtọ̀.
Èèyàn ní jẹ.
Tó bá yá, àá débi bíbọ̀ yẹn. Ìgbà tí mo ní odò yìí, àwọn àǹfààní kí ló ní, àwọn èèwọ̀ ọbẹ̀ nu, a kì í gbẹ́bọ wọbẹ̀. Ní year 2016, January 2, láfẹ̀júmọ́ January 2, gbogbo wa à ń sọdún Kérésìmesì ní January 1. Kálukú wa ń pọnmi, ń lọ fi dáná oúnjẹ, ń lọ fi ṣe gbàṣàwò títí títí èdè aago 7 láàárọ̀ on the 2, January 2. Ọmọ yìí pa bàbá rẹ̀ lọ́yọ̀ọ́. Wọ́n ké orí bàbá yẹn nírọ̀lẹ́ lálẹ́. Bàbá yẹn gẹ irun, ó fá irun rẹ̀ níjọ́ náà. Òun ní sì máa pèrún nínú mọ́ṣáláṣí àdúgbò wọn. Wọ́n pa, wọ́n ké orí rẹ̀, wọ́n kó gbogbo nǹkan nù rẹ̀. Ọmọ wa gbé orí yẹn wá sí odò Sogídí very early January 2, 2016. Ó wá síbí, ó sọ orí odò, orí Bàbá ẹ̀ sínú odò yìí.
Bàbá ẹ̀.
Odò náà sì, Sogídí náà sì tẹ́wọ́ gbà á, ó sì sọ padà sídìí ọ̀pẹ. Ìdí ọ̀pẹ tó sọ sí ìgbà tá a bá wọnú odò, á fi hàn yín. Láàárọ̀, àwọn ọmọ wa ń ṣe, wọ́n ń jójó káàkiri ìlú, kánífà wọ́n ń ṣe é kiri. Ìgbà tí wọ́n ó débí ni a rí i pé bí a ti wọnú odò, orí èèyàn ní orí èèyàn ni. Òkìkí kàn lójú ẹsẹ̀. Àwa àtàwọn olóyè ìlú àti jókòó síbí, à ń ṣàpérò, àti ránṣẹ́ sáwọn ọlọ́pàá, wọ́n ti wá. Ní kúkúrú, bí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, adé Ẹlẹ́yẹlé Ìyágànkú nítorí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n láàárín ọjọ́ keje tó gbé orí bàbá yìí wá jù síbí yìí, àwọn ọmọ yòókù wọn ti Ọ̀yọ́ wá. Nígbà tó kìkì kàn débẹ̀, bí wọ́n sì débẹ̀, wọ́n ní orí bàbá wọn ni. Wọ́n gbé àwọn ọlọ́pàá ọlọ́pàá ọlọ́pàá. Láàrin ọjọ́ keje, Ọlọ́run fi odò Sogídí, ó mú ọmọ yìí, ó fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ìyẹn ni pé ohun èèwọ̀ tí kò dá, odò yìí gba nǹkan búburú, kì í gbà láàyè. Ṣùgbọ́n mo wá fẹ́ nǹkan dáadáa fún lọ síwájú ara mi, fún lọ síwájú ìlú mi, fún lọ síwájú àwọn ọmọ mi. Tí mo bá fi tọkàntọkàn kan wá gbàdúrà sọlọ́run ọba nínú odò yìí, Ọlọ́run ṣetán láti gbàdúrà rẹ̀. Mò ń fẹ́, mò ń wáṣẹ́ ni, mo wá síbí, mo wá gbàdúrà, Ọlọ́run á pèsè iṣẹ́ fún mi. Mò ń wọ́mọ ni, mò ń ṣe nǹkan kan ni, Ọlọ́run á sì pèsè gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan dáadáa. Ṣùgbọ́n tó bá ṣe pé ọkàn ibi ló wá sọ́mọnìkejì rẹ̀ níbí, àdúrà rẹ̀ kò ní gbà. Ìdí ni wípé àwọn èèyàn wa àka àwọn nǹkan tí Ọlọ́run ṣe fún wa àkàkún ní orílẹ̀-èdè yìí. Ogun epo petrol ó ti múmú láyà wa. Bá a bá dìde ní Nàìjíríà, tá a bá lọ sí Mecca àti Madina pé à ń lọ sọ́kò sí àsìtáàní, ká tó lọ àti sanwó òkú tá à ń lọ sọ lọ́hùn-ún. Tá a bá gbéra, tá a bá lọ, à ń lọ sí Jerusalem, ká tó lọ sọ́hùn, àti sanwó ibi tí a bí Jésù Kristi sí, àti sanwó rẹ̀ o. Òkun Gálílì tá a lọ wò lọ́hùn, àti sanwó rẹ̀ o. Ibi tá a ti sọ pé ká dẹ́tẹ̀ kọ́ lọ wẹ̀ tí ó kọ́kọ́ fọn nígbẹ̀ngbẹ̀ng tó lọ wẹ̀ ń bẹ̀, tá a bá débẹ̀ lónìí o, lónìí tí mò ń bá wa sọ̀rọ̀ yìí, kẹ́ ẹ tó wọ̀ bí irú odò Sogídì, wọ́n ti to ike 1 1 litre dálẹ̀ fún wa níbẹ̀ tẹ́ fi bu omi ibi tí adẹ́tẹ̀ ti wẹ̀ o. Kò pé ká dẹ́tẹ̀ o. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, ah, Odò yìí, odò ìyanu ni tí a mú ká kó àìsàn kankan kan, ká kó àárẹ̀ kan níbẹ̀ àṣì. Nítorí náà àwọn eré tó pọ̀ nínú odò yìí ó nù wọn. Lọ́nà mìíràn, àwọn wo wọ́n tiẹ̀ wá kó wa wá sáwẹ́ níbí yìí? Àbí mò ń sì wí bí o?
Ẹ wí ire.
Ẹni àkọ́kọ́ òun náà ni Ilẹ̀mólú Olúkọ̀tún, òun ní í ṣe ẹ̀gbọ́n gbogbo wọn.
Ilẹ̀mólú Olúkọ̀tún.
Olúkọ̀tún. Agboolé wọn láwẹ́ níbí là ń pè ní Iléyè.
Iléyè.
Ẹnì kejì òun ni Ọládòkun. Ẹnì kẹta òun ni Ikúmáwòyí.
Ikúmáwòyí.
Ẹnì kẹrin òun ni Máfílé.
Mọ́fílé, Ọmọfílé.
Bẹ́ẹ̀, nígbà tí wọ́n wá débì, ẹ̀gbọ́n wọn wá rí i pé a ti rómi, a ti rí nǹkan tá à ń fẹ́, a ti dúró níbí. Ọ̀dà o, èmi bí ẹnìkan o, èmi Ilẹ̀mólú Olúkọ̀tún, èmi ò ní bá yín du oyè ìlú yìí ní jíjẹ o. Ládòkun, Máfílé, ẹ̀yin méjèèjì tẹ́ ẹ máa jẹ ọba ìlú yìí òní. Ikúmáwòyí, ìwọ ló jẹ́ second in command, igbákejì ọba ìlú yìí títí ayérayé. Ìwọ ló sì jẹ́ olórí àwọn afọbajẹ. Tí Ládòkun bá gorí oyè, ìwọ ni igbákejì rẹ̀ títí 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 tó bá wá àjà téwé rẹ̀ gbó tọ́rẹ̀ tó wá àjà tọ́lọ̀ bá baba ńlá wa, ìwọ ló máa delédè tí wọn ó fi yan ọmọ yèmíì ní ìdílé Ọmọfílé. Àtìgbà yẹn ló ti pín fún wọn pé ìdílé méjì yìí ẹ̀yin lẹ́ẹ̀ máa jẹ oyè. Ṣùgbọ́n àṣẹ kan náà ti ń pa fún yín gẹ́gẹ́ bí olórí pé èmi ni Ilẹ̀mólú Olúkọ̀tún. Tí wọ́n bá ti yan ìwọ nídìílé Ládòkun, ẹnikẹ́ni tí wọ́n bá ti yàn nínú yín wípé òun ni ó jọba ìlú yìí, ọ wá sílé mi, ọ wà tí wọ́n bá ti yàn tán, ọjọ́ 7 ni ó wàá ṣe nínú ilé mi, ìyẹn ilé tá à ń pè ní Iléyè láwẹ́ yìí lónìí, kò jìnnà sí ààfin wa.
Bọ́ba ọba goróyè yóò kọ́kọ́ lo
ọjọ́ 7 Nínú ilé òun.
nínú ilé.
Wọ́n máa gbàdúrà fún ni o, wọ́n máa tọ̀ nǹkan lá ni o, wọ́n máa jẹ iṣu ni o, wọ́n máa jẹ ẹ̀wà ni o. Odidi ọjọ́ 7 ni ó sì níbẹ̀. Tọ́jọ́ 7 bá ti pé tí wọ́n lọ jáwélé lórí ní ààfin lọ́hùn-ún. Tó bá ti kúrò nílé yẹn, tó bá sí 1000 ọdún láyé, kò gbọdọ̀ tó wọ inú ilé yẹn mọ́. Kò gbọdọ̀ wọ ilé yẹn mọ́ títí ó ti kúrò níbẹ̀, ó ti kúrò níbẹ̀ nù. Ṣùgbọ́n a ṣe pín àwọn nǹkan wọ̀nyí, ọ̀nà wọ̀nyí títí tó fi di orí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀làdòkun òun ló wà lórí oyè báyìí, tó ti joyè láti 1991, tó sì tún bẹ lórí àlééfà dìsẹ́yìí tí ó tún wà ń bẹ̀ ju àkókò tí ó ti lò lọ́mẹ̀. Bí wọ́n ti ṣe pín àwọn oyè yìí láàrin ara wọn ni. Ẹni tá a wá ń pè ní Ikúmáwòyí yìí, òun ní oyè òǹṣà ti ìlú Àwẹ́. Òun náà lókè bàtà yìí, òun náà ló wà. Bí wọ́n ṣe pín àwọn nǹkan wọn láàrin ara wọn tí kò fi dàrú, òun ni wọn tó náà. Bí ọ̀rọ̀ Awẹ́ bí ó ti ṣe dúró, òun ni wọn. Wọ́n sì ní àwọn oríṣiríṣi olóyè ní abẹ́nú ní tí a jọ ń jókòó. Bẹ́ẹ̀ la ti ń rí àwọn afọbajẹ ẹlẹ́ni méje tí mo ní òǹṣà òun ní ṣe olórí wọn. Tó bá ti ń lọ, yóò mú bá ní ṣe dání gẹ́gẹ́ bí ẹnì kejì rẹ̀ láti òkè tiẹ̀ òǹṣà níbí. Báàsì tó náà bá ti ń lọ, yóò mú bántún, yóò mú dání gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ fún báàsì. Aláwẹ́ kọ́tàsì aláwẹ́ lọ́hùn, Jagun Òjó, Jagun ìlú, yóò mú àgbà akin, yóò mú dání. Ẹnì keje wọn òun náà ni Ọ̀dọ̀fin ti Awẹ́. Ẹni jẹ́ pé àfọbàjẹ́ méje òun là ní ní ìlú Awẹ́ níbí. Àwọn méjèèjì yìí ni wọ́n máa ṣe àṣàrò lọ́sàn-án àti lóru lórí ọmọ iyè tí wọ́n bá ti fẹ́ jẹ. Tó náà bí ìtàn Awẹ́ bí ó ti ṣe lọ́nu. A ní àwọn olóyè lóríṣiríṣi, a ní balógun, a ní ìyálájé, ìyálọ́jà, nǹkan kan. Irú ẹ̀ náà ni dókítà olóyè ọ̀mọ̀wé Bíyẹmí Àjàdí, ọmọ bíbí ìlú Awẹ́, ògo Awẹ́, òun náà ni. Nítorí náà àwọn olóyè wọn pọ̀ kánrin, àní ọ̀tún kankan.
Ẹ ṣeun bàbá. Ká fojú gan ní àwọn ẹja Tó wà lódò tí wọn kì í pa.
tó wà lódò. Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé bí èèyàn bá sè é kì í jiná lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèwọ̀ tí ẹ ní, o ò gbọ́dọ̀ mú ẹja kúrò níbí relé rẹ̀ kó má bàa forí ko, kó má bàa fọmọ di. Ṣùgbọ́n wọ́n sọ pé odò yìí o, ó jẹ́ èyí tó ń ṣiṣẹ́ ìwòsàn àti iṣẹ́ agbára. Ẹ máa bá wa ká lọ. Bẹ́ẹ̀ tí máa rí odò Ṣògidì. Wọ́n ti ń kí wa káàbọ̀.
Ẹ báwo náà ti ń jáde?
Búrẹ́dì dà, bá ń gbé búrẹ́dì o, dákun. Ju búrẹ́dì.
Orí ẹ̀.
Alàgbàjù kan sí mi.
Alàgbàjù kan sí mi.
Ah.
Igi tí mo sọ wípé àwọn ọ̀bọ dúró lé lórí ní 1750, igi ọ̀nà nìyí o.
Ní 1750.
Ẹ máa gbé búrẹ́dì yín bọ̀. Ẹ máa bọ̀.
Ṣé o máa káàkiri àwọn ẹja yẹn, ẹbí pọ̀?
Á rí.
A máa ṣe
Wọ́n á rí, wọ́n á rí, wọ́n jáde ní ìsinyìí.
Àwọn ẹja yẹn rí o.
Owó ló ṣe tó ṣe rí lárọ̀ gbọ̀dọ̀.
Alright, ẹ máa wọ ọ̀kan báyìí.
Edison wọn wo. Mo ti kẹ́ ẹ̀. Ṣé ẹ rí? Báwo yẹn ń fowó ńlá ńlá ra gbòòrò ayé?
Mo rà fẹ́lẹ́ dẹ́ o lè mú ẹja ìlú tiwa.
Ẹ rí ibi tí ẹja ṣe ti rí ẹja ńlá yẹn? Ẹ ti rí. Ẹ ti rí.
Ṣé rí? Ó gùn gan o.
Ààrẹ.
Ṣé ti rí?
Ọjọ́ yẹn a ti fẹ́ máa lọ. Akàntújù kan ní nílá yẹn tún ṣe rọ̀gẹ̀dẹ̀ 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 jáde.
Wow.
See the uniqueness, kò tíbi kankan ṣàn wá, kò síbi tó ń ṣàn lọ. Tóbi lọ mú ike bottle water kan wá, kọ́ ẹ wá rọ omi. Ẹ̀hẹ̀. Ẹ ló wà nítòsí wa
A fẹ́ máa gbé kámẹ́rà sùn mọ́.
Àwọn náà súnmọ́ ẹ.
Káwọn eléyìí náà máa jẹ tí ń bẹ náà.
Bẹ́ẹ̀ ni.
Ńlá yẹn la wọ́n fẹ́ kẹ́ ẹ rí dáadáa.
Bó ṣe clean.
Àbí?
Bó ṣe clean.
Tó bá sún ọ̀gbà kámẹ́rà ò ní rí táwọn kan yẹn.
Ok, àwọn tọ̀ọ̀kan yẹn ló máa rí.
Okay.
Wọn náà fún wọn lóúnjẹ.
Mo ti rí àwọn ńlá yẹn lẹ́ẹ̀kan.
Ṣé àwọn ọmọ sàwọn sí yín?
Èmi náà fẹ́ fún yín o, kámẹ́rà wà lọ́wọ́ mi o.
Ẹwọ ẹja tó ń jẹ búrẹ́dì mi. Àwọn ẹja tó ń jẹ búrẹ́dì mi.
Ẹ ẹ.
Mọ́mọ́ ṣe neat. Ẹ bá ń jù sí, ẹ jù sí.
Àwọn pọ̀ gan ni o.
Ṣògidì o, àgbà omi.
Ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́rí.
Ṣògidì o, àgbà omi, àgbà àbèjì kàkàkà. Ṣògidì o, àgbà omi.
Ṣògidì o, àgbà omi.
Eléyìí ti ṣe pàlàbà jù.
Bó tójúdi yẹn ló fẹ́ ó bẹ̀rẹ̀ aláṣẹ gé síbi mẹ́ta.
Ok, ó ní ìjẹ́ ká jẹ nílá yẹn.
Ẹ.
Ó tóbi jẹnu wọn lọ.
Wọ́n ti dùn ún.
Ibi tó rùn wá yẹn màá máa jù sí ìsìn.
God is great. Wọ́n kàn wà bẹ́ẹ̀ tí wọ́n ń ṣayé wọn.
Wọ́n ń ṣe fàájì, wọ́n ń jẹun ọ̀fẹ́. Àwa ń rí kú ọ̀wọ́n.
Mo ṣe ń ju síbẹ̀ wọ́n á pọ̀ sí.
Ìwọ ló dẹ̀ mọ̀. Mo wà lọ rí epo ẹ̀ ń bẹ̀.
Ẹ jù síbi tó rùn wá yìí.
Ibẹ̀ yẹn pọ̀ sí jù.
Wòye tó ń bọ̀ lókè ẹ ti hàn.
Kò síbi tí wọn ò sí.
Kò síbi tí wọ́n sí.
Àwọn tó wà lọ́hùn èdè mọ̀ pé èèyàn tiẹ̀ ń ṣe nǹkan kan.
Nígbà téèyàn ò lè dọ́dọ̀ wọn lọ́hùn.
Àwọn yẹn ló dẹ̀ máa
Kí
Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Ọ̀hún wọnú omi o.
Èèyàn ń wọnú ẹ̀ o.
Èèyàn kí wọ́n bẹ̀.
Àfi àwọn tó bá fẹ́ ṣe.
Ẹ lè débi tó lè fi rè yìí.
Ah, wọ́n ń wọnú ẹ̀ o. Even àwọn ọmọ school tó máa wá ń ṣeré iye máa jà yẹn, wọ́n ń kọjá tòsí ń bẹ̀ yẹn.
Wà á bẹ̀ ń wọ bẹ̀ ni.
Àtàwọn
Máa kó wọ bẹ̀ nísìnyí.
Tọ́kàn mọ́ wọ bẹ̀ ni, wọ́n láwọn máa wọ bẹ̀ ń sìn.
Ta ni?
Tó bá yẹ pọ́n wọ bẹ̀ ni.
Wọ́n ń wọ bẹ̀ o. Má dé àwùjọ wa o.
Rárá, nígbà tó ń ṣe odò.
Kó mọ̀ tiẹ̀ lọ gbà.
Gbà kí ṣodò ògùn yín tẹ́ ti rí fín.
Àwa máa ń wọ̀, àwa máa ń wọ̀
Odò ògùn yín nìyẹn. Mà pé yẹn ń ṣàn wá, ń ṣàn lọ ni. Wo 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 tó wà nítòsí ẹ̀, ó ti já díẹ̀ ńbẹ̀, ó ti sá lọ.
Ẹ̀rù ń bà.
Èrò bóyá lọ́mọ sílé tó ń lọ fún.
Ẹ̀rù bá kan tẹ́rù bá ń bà kò ní débí.
Ó ti parí ẹ̀ ń bí wà ń tẹ̀.
Ah, wọ́n ti di méjì lórí ẹ̀.
Ó wọ́ lọ.
Mo ti ẹ̀ bẹ̀rù.
Bẹ̀rù pé kí ni ṣe bẹ́ẹ̀ yẹ ẹ̀yìn lẹ́wà káwọn mọ́lé wọn. Ó yẹ bọ̀dà ṣáàṣì máa dé arúwẹ́wẹ́ àbí kákan lọ ya igi yẹn, ẹ ti sọ sítórì yẹn.
Ẹ sọ pé ojú igi ọ̀pẹ kan pé máa fi hàn wá.
Ọ̀pẹ yẹn náà tó fi hàn yín.
Ẹ mọ̀ra ma, ẹ mọ̀ra o.
Ọ̀pẹ yẹn.
Òun náà ni.
Òun nìyẹn.
Màmá yẹn náà yìí máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóye.
Ta ni?
Ẹ̀yin.
Ọtí ń ta. Kámẹ́rà wá sí sáìdì bí. Tóbi, abẹ́rẹ́ Túndé wá ju búrẹ́dì sí gbogbo bíbá yìí. Dúró láàrin méjì ọ̀pẹ yìí.
Tẹ́ ẹ fi mú kẹ́ni tẹ́ ẹ bomi ohun torí wọ́n da gbogbo rẹ̀ rú nísìnyí. Tẹ́ fi rọ ń tẹ́ rọ níbẹ̀.
Ó fẹ́ wá jẹ lórí ewé.
Ó yá, mú gbé búrẹ́dì fún Joshua kó wá rọ omi tó fẹ́ rọ.
Ó padà kíákíá.
Ó yá, bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀ sí i.
Lẹ́yìn tó bá rọ̀ ní sánmọ̀, kò sí kankan tí kò sì ní kù jáde, yóò ti dúró mọ́.
Adágún odò láti pé. Ọlọ́gbọ́n ti kọ́ lè sọ̀rọ̀. Bí wọ́n ṣe lágbà wọn.
Ọdẹ́yẹmí méjì ọ̀yàn tí mò ń wí, bàbá tó ṣe àwárí odò yìí, òní yìí bí ìbọn lọ rè. Igi tá a kúrò níbẹ̀ nínú odò lọ́hùn tí àwọn ọ̀bọ tí wọ́n ṣe àfihàn rẹ̀, àwọn àwòrán àwọn ọ̀bọ òun náà ni a yà sí ara igi wọ̀nyí lọ. Mọ̀mí wàtá odò tá à ń wí.
Iyemọja.
Òun nìyí o. Láti bí ẹja ni a rí i pé irun orí rẹ̀ eléyìí ló fi hàn wípé
èèyàn ní ara yìí.
Di odò yìí. Báwọn onítíátà tí wọ́n bá wá síbí tí wọ́n pé àwọn náà wá imitate àwọn ó sì ṣe Ṣògidì, a máa ṣèní wọn mọ́lẹ̀ o. Bí ògo bá ń jẹ́ tọ́lọ́run, 30 ṣẹ́jú ó lè wà nínú omi tí ogun ọmọ bò tí ọmọ gbọ̀n lójú kan náà. Tó bá ṣe pé ọmọ mọ̀mí wọ̀tá ọba wà nínú wa lóbìnrin ni, Tó bá ti débi step ńbẹ̀ ńbẹ̀ ni odò yóò ti nà mọ́lẹ̀ tí ó ti máa ké fún 30 ìṣẹ́jú. Nígbà míì èèyàn lè pọnmi tán gan pàápàá tí wọ́n máa sọ fún yín pé àlẹ́ mi mọ̀mí wọ̀tá ìmọ̀ mi ń bẹ̀ kómi wọn máa lọ́ mọ́yàn lórí. Lọ́nà mìíràn, ó lè dàbí ìgbà tó jẹ́ pé wọ́n gbé òkúta ńlá yìí tí wọ́n sọ sínú omi nígbà téèyàn bá pẹ́ ìdà tán tó jùlù gbòò, ẹ̀rù ọ̀bàlùwẹ̀ yóò dà mí ẹnu. Ìyẹn ni pé àní èmi mọ̀mí wọ̀tá ìmọ̀ ń bẹ nínú odò yìí.
Bàbá, ẹ má bínú, ẹ sọ wọn kan, ẹ sọ pé tí ọmọ kan bá débẹ̀ tó jẹ́ pé ọmọ màmí wọ̀tá
Tó bá ṣe pé ọmọ omi ni.
tó jẹ́ ọmọ omi.
Ọmọ omi ni ẹ sọ wá yẹ kí ó tún jẹ̀yà?
Túláàsì.
Ṣé bómi náà ni?
Ìyẹn ni wípé a máa ń jẹ́jà wípé kò rí pé kò irọ́ ni. Tó bá sọ ọmọ omi ni yóò nà mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Àwọn àfáà láti Ìlọrin wọ́n máa ń wá síbí láti wá gbàdúrà lódò yìí. Professor Wande Abímbọ́lá láti Cuba, wọ́n á máa kó àwọn ọmọ wọn, àwọn ọmọ tí wọ́n kẹ́kọ̀ọ́ ní Cuba.
Bàbá wa. Láwọn ọmọ èbó.
Bẹ́ẹ̀ ni, láti UI níbí tí wọ́n wà sódò yìí. So táwọn kà kún.
Mo tẹ̀ fẹ́ rí Professor Wande Abímbọ́lá náà bẹ̀ Cuba náà dẹ̀ ti.
Cuba ni ọ.
Ibẹ̀ náà ń gbé. Káà pé Cuba ní odidi ọjọ́ kan fún wọn ní ọjọ́ di òun.
Eléyìí, igi yìí náà sì wà láyé. Àwẹ̀ sì bá ní kékeré náà ní ọ̀dọ́ igi ni. Igi ògùngùn là ń pè. Ònu lókè lọ́hùn-ún. Tàbá dé lẹ́yìn ní nígbà tá a bá dé gbọ̀ngàn ẹ̀ á lè rí.
Tá a bá dé bẹ̀.
So igi náà wà. Eléyìí òun ni kíní àwọn babaláwo.
Ọ̀pẹ̀lẹ̀.
Ọ̀pẹ̀lẹ̀ ìlẹ̀kẹ̀ ní ìrùkẹ̀ nìyí. Igi arúwẹ́wẹ́ tí à ń sọ òun nìyí. Òun ni eléyìí. Àwa tún fi àwòrán símbọ̀ wa yìí hàn. Wọ́n torí pé wọ́n máa ṣe pé awẹ́ àjòkú díẹ̀ àjòkú díẹ̀, kò sí bàbá ẹni tí jẹ tiẹ̀ láàyè.
Ẹni tó ń jẹ tiẹ̀ lóye ní ìdí ẹ̀jẹ̀ tó ń gbádùn lórí.
Ṣé àwẹ̀ náà, àwẹ̀ máa ń jẹ òkú adìẹ?
À ń jẹ o.
À ń jẹ.
Ṣé wọ́n jẹ díẹ̀ lóye?
Adìẹ tó ti kú àbí ìtọ́sẹ̀ pa.
Torí pé ẹ lè mú adìẹ kẹ ìsọnù ata kẹ ẹ máa jẹ bẹ́ẹ̀, ẹ sápá náà ni. Ìtàn tó so mọ́ àjòkú díẹ̀ ọ̀pọ̀ náà. Eléyìí ìyámọ̀pó là ń pè. Ìkòkò tí wọ́n fi ń ṣe ọṣẹ àbùwẹ̀, ọṣẹ dúdú, black soap, òun ni eléyìí. Ṣùgbọ́n ní ìsinyìí kò sí ìkòkò amọ̀ mọ́, bí kò ṣe drum òun ni wọ́n ń rẹ́ tí wọ́n fi ń dáná ọṣẹ lẹ́bù ọṣẹ níbẹ̀ yẹn. Káàkiri ilẹ̀ Yorùbá òun náà ni ìlú gángan ni dùndún, ṣẹ̀kẹ̀rẹ̀, bàtá òun ni eléyìí. Eléyìí ni à ń pè ní òòṣàrówú. Ẹni tí máa bọ́ nì láàfin ló wà.
Òòṣàrówú.
Gángan ìlú kóńgà rẹ̀ tí wọ́n máa ń lù níbẹ̀ òun nìyí. Ọ̀pá àṣẹ ibẹ̀ ní àdá, ọ̀bẹ, igbá òun ni eléyìí tí wọ́n ó kó gbogbo nǹkan tí wọ́n fi ń bọ sí nínú. Orógbó ni, obì ni, atare ni, nǹkan kan, ọ̀gẹ̀dẹ̀ ni, òun ó kó sí. Igbá oko ńlá ni eléyìí. Eléyìí ni wọ́n fi máa ń di ẹrù ìyàwó níjọ̀hún àná tí ìyàwó bá ń lọ sí ilé ọkọ. Ṣùgbọ́n ní ìsinyìí a ti modernize ẹ̀ sí àwọn nǹkan ìgbàlódé láti fi kó lọ sí dáná. Eléyìí ló fi hàn yín pé iṣẹ́ àbáláyé àwọn baba wa òun ni iṣẹ́ àgbẹ̀. Àdá nì, ọkọ́ nì, ẹ̀gẹ́ nì, Gbàgùdá.
Gbàgùdá.
Ètò wà lọ́hùn olórí eégún awẹ́ ń bí inú. Olúkọ̀tún ní orúkọ rẹ̀ nílé alágbà, kò jìnnà sí Iléyè tí mò ń sọ fún wa lẹ́ẹ̀kan.
Jẹ́ ká ṣe tán wàá ṣe títí ẹ.
Igi tó wà lọ́hùn yìí tó wà tí àwòrán rẹ̀ yìí, òun náà ni igi tí àwọn eégún nígbà bá ru ẹ̀kú wọn títí tí tó ooru mú wọn ní bòòsà, nídìí igi ni wọ́n ti sọ ẹrù kalẹ̀.
A mọ ilé yí ibi
náà. Ẹ ṣeun bàbá. Ọmọ ìlú Awẹ́ ni ọ́.
Igi ògùngùn tí mò ń wí.
Ṣé Joshua ló wa mọ́tò? International. International.
Ọdún mélòó lẹ pé igi yìí sà?
A bá ní 1750 ni. Igi ògùngùn yìí, Awẹ́ bá ní 1750.
Wọ́n délùú bá ni.
Adélùbá níbẹ̀ ní kékeré ni lọ́dọ̀ọ́. So ẹ̀mí igi, ẹ̀mí ẹranko, ó gùn ju ẹ̀mí ènìyàn lọ.
Púpọ̀ púpọ̀.
Igi tá a dé bá ní 1750, 273 years ago, tó sì tún wà báyìí. Bí kò ti wà ńbẹ̀ ni, igi ọdán ó dì mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó yá dànù kúrò lára rẹ̀.
Gbogbo àwọn igi ọdán yẹn ti kú tiwọn.
Pátápátá.
Kí lẹ porúkọ igi lẹ́ẹ̀kan sí?
Ògùngùn.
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 Mi ò gbọ́ rí. Ṣé ó dẹ̀ wà láwọn ìlú míì náà?
Ó ṣe ṣàṣà ní ilé obìnrin tẹ́ lè dé kẹ́ ẹ má rí igi ògùngùn báyìí, igi.
Téèyàn ò lè súnmọ́ ni.
Ẹ lè àfihàn mọ́. Ẹ wọ́n ṣe ẹ lè súnmọ́, ẹ wọ bàtà.
Ẹ kò ní mí ní mi ò ṣe wọ bàtà yẹn náà.
Ẹ lè súnmọ́. Nǹkan tá a fẹ́ wò gan nìyẹn. Wọ́n nílé kan ń bẹ lábẹ́ igi ògùngùn yìí. Wọ́n nílé kan ń bẹ lábẹ́ igi ògùngùn yìí. Abẹ́ igi yìí, ilé kan ń bẹ ńbẹ̀. Igi yìí, wọ́n délùú yìí bá igi yìí ni o. Kò sí àgbàlagbà arúgbó kankan nínú ìlú yìí tó lè pa ìtàn igi yìí. Ah, ẹ máa bọ̀. Ah, ṣé foundation ilé ọ̀rẹ́?
Ẹ mọ the funniest part? Kò sí nǹkan kan nínú ẹ̀. Ẹ máa bọ̀. Ọlọ́run tóbi lọ́ba o.
Kábíyèsí ọ, kábíyèsí rẹ Olódùmarè.
Ó dẹ̀ dúró. Ó dẹ̀ dúró.
Kábíyèsí rẹ Olódùmarè. Kábíyèsí rẹ Olódùmarè. Kábíyèsí rẹ Olódùmarè. Ah ah. Ìyanu ni ọ́ o. Elédùmarè ọba ògo. Inú igi la mọ̀ wá yìí. Inú igi la wà yìí o. Èdùmàrè ọba fàṣẹ sọ̀rọ̀. Igi yìí ó gba géńdé márùn-ún lẹ́ẹ̀kan ṣoṣo. N tó wá wà ńbẹ̀ ni pé igi yìí, ewé orí ẹ̀ ó tutù mínímíní ni. Ewé orí rẹ̀ tutù mínímíní ni. Bá a bá wá wò ó, inú ẹ̀ la wà yìí.
Ó dẹ̀ dúró sí pa síbẹ̀.
Àwọn ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ó ti gbẹ. Ńgbà wòkè, ojú ọ̀run là ń wò.
Honestly, ojú ọ̀run ni o.
Ṣùgbọ́n ewé orí igi yìí tutù mínímíní ni o. Kàyéfì rèé o, Elédùmarè.
Ewé orí ẹ̀ ni mò ń wò láti ibi báyìí.
Inú igi la wà yìí o.
Abẹ́ẹ̀ rí.
Inú igi rèé o. Ẹ̀yin èèyàn, kábíyèsí rẹ o. Igi tẹ́ ń wo òkè yìí, tẹ́ ń wò lókè yìí, tẹ́ ń wo ojú ọ̀run láti ibẹ̀, tẹ́ ń wo ewé ẹ̀ yìí, inú igi yẹn la wà yìí o. Ẹ jẹ́ á bọ́ ta ká fodidi igi hàn wọ́n kí wọ́n rí i. Ẹ má forí gúngi o. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o. Ẹ lè gbàbẹ̀ fídíò mi. Ẹ gbà mí.
Ẹ mú bàtà yín lẹ́yìn.
Fi bàtà mi lẹ̀, ó wà nínú mọ́tò. Ẹ̀yin dà? Ẹ̀yin èmi ni ẹ bẹ̀rẹ̀. Èmi ní ìsàlẹ̀ yìí.
Kábíyèsí Olódùmarè, mo wà nínú igọ̀ igi. Àlàfo kan tún wà níbí yìí ṣá. Àlàfo kan tún rèé ní báyìí o. Nínú igọ̀ igi.
Ẹ sì wá wò ó.
Ṣé kò disfocus bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀?
Rárá. Ewé orí igi yẹn ṣe ló tutù mínímíní. Ah, ah. Inú igi rèé o. Tóò. Ìbà rẹ o, ìbà Elédùmarè. Tọ́, Ọlọ́run, mi yìn ọ́ o. Kò sọ́ba bí rẹ, kò sọ́ba bí rẹ, kò sọ́ba tó tó o láyé àti lọ́run. Òun ló ń ṣẹ̀dá ohun gbogbo ní mèremère lọ́nà ìyanu lágbà ìyanu. Ìbà o, ìbà. Ó dàbọ̀ o.
Ìyá pupa tó kọlà yẹn ń kọ́, ṣé kò sí bímọ ni?
Fẹ́yìn tẹ́ ò bá mọ̀, ọṣẹ rèé o, ọṣẹ ìbílẹ̀ wa tí wọ́n ní ó máa ń jẹ́ kára ó dán.
Ó jáde àná. Ọṣẹ dúdú. Ẹ ìgbé ojú ẹ̀rà kó.
Ara jọ̀lọ̀.
Ara ẹ máa
Tára fi jọ̀lọ̀, òun lẹ̀ ń wò yìí o.
Yé.
Kí lórúkọ tẹ máa ń pọṣẹ yìí?
Ọṣẹ dúdú, ọṣẹ àbùwẹ̀.
Ọṣẹ àbùwẹ̀.
Kókó kókó kókó, má dàbò mi, má dàbò mi, kókó.
Má mọ̀ bù, má mọ̀ ta dáadáa.
Òdì tí mò ń béèrè ẹni tí mò ń bára mi báyìí. Ó yá àdídà. Fisi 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 o, ọmọ rẹ rúgbè ni.
Báwọn onígangan.
Ẹ oríkì mi nìyẹn, ọmọ rẹ rúgbè ni, bẹ́ẹ̀ ni. Ó yá àdídà.
Báwo lẹ ṣe ń ṣe ọṣẹ yìí báyìí? Ṣé ẹ máa ń ṣe, ẹ máa ń
Ṣé ọmọ wúmà yẹn ni ẹ?
Àwọn kan sọ wípé pádi kòkó ni wọ́n fi ń ṣe. Àwọn kan sọ pé èpo ọ̀gẹ̀dẹ̀. Àwọn kan sọ pé ìfun inú kòkó yẹn, wọyọwọyọ yẹn.
No, páàdì ara rẹ̀.
Páàdì ẹ̀ náà ń lò, wọ́n dẹ̀ máa sún ni.
Kí lórúkọ ẹ̀ yìí?
Wọ́n máa sún.
Nǹkan méjì dáhùn nù. Bàbá mi. Mò ń bọ̀, mò ń bọ̀.
Olórí burúkú ni eégún yín, ẹ sọ ẹ tún pẹ́ jáde.
So tí wọ́n bá ti
Wọ́n ti bẹ̀rẹ̀ eégún láwẹ̀.
Ẹ má bínú.
Wọ́n ti bẹ̀rẹ̀ eégún.
Yes, sir.
Tí wọ́n ti wá sè bẹ́ẹ̀ yẹn, láti wá fa àwọn nǹkan míì sí.
Nǹkan méjèèjì yẹn nìkan náà ló ń di ọṣẹ. Omi làwọn méjèèjì ló sì ń di ọṣẹ.
Pádi kòkó.
Irú ẹ̀ á wà á bù sí ibi yẹn. Tá bá ti wá bù síbẹ̀, omi tó bá wá jáde lábẹ́ láwà sí tó bá ti wá jiná. Sísè rẹ̀ ṣe sísè 4 hours.
Omi tó bá jáde gan ni.
Lábẹ́ rẹ̀ ni, kò ṣe eérú. Sísè rẹ̀ gan ṣe sísè 4 hours. Sísè orí gidi bí
Iṣẹ́ ńlá gidi ni.
Overnight tó máa pẹ́.
Dilẹ̀ mọ́ dijọ́ kejì ló máa wà lórí iná.
Tó bá jiná, láwa lu, àwa gbé àdì kaná.
Ṣé bí ẹ ṣe ń sè yìí, ó lẹ̀ ń sè rẹ̀?
Madam.
Rárá o, a ti parí tán báyìí.
Ṣé ẹ rí ẹ?
Tó bá ti parí tán lélẹ̀.
Ọmọ yẹn wà wájú ẹ. Màmá Pàìmọ́ nílé wa, òun ló lẹ́nu.
Tẹ bá fẹ́ àárọ̀ lẹ wà, Àárọ̀ lẹ máa wá.
Ọmọ wa àti òun ló lo bẹ̀gbẹ̀ yìí. Ló máa wẹ́lẹ̀ mí ní olókùn.
Tá bá tó sùn.
Ibi la ti máa wá ń bu omi ọṣẹ tá a fi ń fọ yúnífọ́ọ̀mù báyìí.
lórí Ìgbà yẹn látọ̀ wá ẹsẹ̀, tá bá tó wá rò tán látọ̀ wá ẹsẹ̀ dà sínú odó, á tún ṣẹ̀ṣẹ̀ gún. Tá bá gún tán látọ̀ wá ẹsẹ̀ dà padà sórí iná.
Ṣé ẹ lè mú adé ibi tẹ́ ti ń lẹ́ ń sè yẹn?
Bíbẹ̀ náà ni.
Níbi láti rò.
Ọ̀lẹ́lẹ̀, ọ̀lẹ́lẹ̀. Àwọn waste product ní gbogbo irú tẹ̀ ń wò yìí. Gbogbo àwọn ló fi waste product. Omi tó ń jáde lábẹ́ rẹ̀. Tó omi láwà sí.
Omi kan ń jáde lábẹ́ ẹ̀ lóòótọ́ o.
Omi ọṣẹ rèé.
Omi ẹ̀ kò bọ̀, kò tí ì di báyìí torí àti sè.
Omi yìí ni wọ́n á sè. Tẹ́ bá ti wá sè dáadáa, ó tún wá máa yọ àwọn omi míì àbí?
No, kò yọ nǹkan míì o.
Tó bá ṣe wá ń gbẹ.
Òun náà là ń sè.
Tó bá ṣe wá
Ó ti ní nǹkan tí ó gbé wá tó bá ti jiná. Ó máa jiná.
Tó bá ti wá Tí ò bá jiná kò ní dọṣẹ.
Jiná kò ní dọ̀ṣẹ̀.
Tó bá wá jiná tán, omi dúdú yìí ni ó wá di ọṣẹ funfun yẹn. Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe bàbá mi. Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe. Tí òun lẹ́yìn náà fi ń wẹ̀. Lẹ fine báyìí lẹ dàbí ọmọ èèbó.
Fine o.
Ẹ fáyín o. Nígbà yẹn pé ọṣẹ dúdú ni ìyá mi náà fi ń wẹ̀. Ẹ̀rí báwọn náà ṣe ń dán.
Bàbá yìí ní ká kò ní ìdí ọ̀rọ̀ ìṣọ̀rọ̀ ẹ̀ ṣe.
A fẹ́ ṣe transfer.
Ṣé ẹ gba transfer ni? Ẹ gba transfer.
Ṣé ká ṣe ká transfer sí ẹ?
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù.
Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹni tó fẹ́ tà fún fẹ́ ta náà gba owó yìí, náà gba owó.
Wọ́n bá yẹ owó. Owó àwọn tó ń gba owó.
Ẹ kú yànjú, ẹ kú wẹ́rẹ́wẹ́rẹ́, á jèrè. Kí lẹ fẹ́ ṣe?
Àwọn tá a jọ wá ni mo ti sọ fún bọ̀dá mi.
Àwa sì lu mọ̀mọ́ wa.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Àwa wo àwọn nǹkan àrà
Náà lẹ́sìn yóò.
tó wà ní Awẹ́.
Àwọn ẹni bí kúnlẹ̀ ayé.
Búrẹ́dì ẹyọ kan lẹ́ra.
Àwọn rò pé Ọlọ́run ṣe ó sì kú, ó sì kú àwa sí àwa tó fẹ́ jẹ́ kan tán
Lọ mú àbọ̀tẹ́jẹ kò yẹn wá, ibi ń pa mí. Àwa ti lọ mọ̀ àwa dúró de pé adúró kí wọ́n èdè ní. Ó má jẹ́ ẹnìkan. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Wọ́n láti dáwé ẹ̀sìn. Àwọn ti dé. Ọjà ẹ ṣé o, májà yá o, májà yá ká fóònù yín o. Àmọ́ àti ẹ̀wà lè bóyá bàbá ń fẹ́ sòkú ìkọ́lá bà. Màá wálé.
Bí ọ̀gẹ̀dẹ̀ láyé.
Ṣé ó wà dé? Ó ní bàbá yẹn sọ fún àwọn oníwòlíì ìjẹrin, wọ́n yàn kan wá látọ̀yọ́, wọ́n náà fẹ́ wá ṣàdúrà lóde, wọ́n dẹ̀ ti gbé ọmọ gbé sínú mọ́tò. Kí ọ̀nà gbébélé náà ti rọ́mọ yẹn nínú mọ́tò. Ó torí ẹ̀ làwọn ṣe tírèsì wá. Bọ́n ṣe ń ṣorí burúkú wọn ni. Àníyàn kan pààyàn lọ́yọ̀ọ́, ó dẹ̀ wá ju orí ẹ̀ sínú omi. Omi yóò dẹ̀ ń gbàgbàkúgbà, ó jù jáde. Tó ń gbàgbàkúgbà. Ṣé bó sọ fún mi ní mítìn kan ló wà kó tó máa gbéra ní ìsìn? Owó ẹ̀ lẹ́sà.
Báṣá ti.
Joshua máì tibẹ̀ yẹn kí n gbé báàgì síbẹ̀.
Báṣá ti ṣe gbogbo ẹ̀ nù lọ́tọ̀ lọ́sì. Wá padà.
Àwọn ọmọ ìmọ̀ ìta ìtẹ̀ náà ní ọ̀dọ̀ wa tó síbẹ̀. Mo ní èmi ò dáhùn fóònù ìgbà sílẹ̀ mọ́.
Aláyọ̀ ọ̀rá o. Gbà á jẹ́ kó.
Ilẹ̀ tó wà sí fún ọdún tó kù tọ́ni bá sọ̀rọ̀.
Òun ló wà lọ́ọ̀kan.
Ṣé ibi táwọn èèyàn dúró sí yẹn?
No, ó ní lọ́ọ̀kan.
Ká débẹ̀ ńgbà yẹn.
Ṣé ẹgbẹ́ mọ́tò yẹn?
Lẹ́yìn mọ́tò lọ́hùn. Ẹ jẹ́ ká débẹ̀.
Ẹ káàsán, ẹ ǹlẹ́, ó jàre, àwọn ọmọ mi ń kọ́. Ẹ wo, ẹ̀yin lẹ kú rìn ọjọ́. Èní mà ní 5, èní ló mà kó oṣù 7 tẹ́ wá ṣe bẹ́ẹ̀ dèmí láyé Abẹ́òkúta.
Ẹ̀rọ kẹrẹ, ẹ̀rọ kẹrẹ, ẹ̀rọ kẹrẹ, ọ̀kẹrẹ.
Báyọ̀ gan mọ̀ fún wa. Kó gidi mo wà.
Ṣé bó ṣe lọ? Àbẹ́rẹ́ rí kápẹ́.
Mo tiẹ̀ rí díẹ̀.
Àgbàlagbà tí ń gungi ń mú gidi lọ. Aláǹgbá lókè, ọ̀kẹ́rẹ́ ìsàlẹ̀. Àti ìwọ náà ti ń gùn.
Tí wọ́n ń pè wọ́n yẹn. Láì padìyẹ.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.